Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Fẹ́mi Fálànà, bàbá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho. Kí ló ń tí bàbá Fẹ́mi Fálànà sọ? Ẹ wò ó, ọgùdùgbẹ ọ̀rọ̀ jábọ́ ẹ, ṣùgbọ́n ẹ máa lóore ọ̀fẹ́ láti wo fídíò ẹ̀ ń tí bàbá Fẹ́mi Fálànà tó ti sọ̀rọ̀. Ẹ ó lè náà ni mo ní kí n fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yin ń wò wá, ẹ má gbàgbé ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button yẹn, torí àwọn videos tá a máa máa drop lọ́jọ́ iwájú, kẹ́ ẹ lè máa lórí ọ̀fẹ́ láti máa wò wọ́n. Ẹ o, bó ṣe ń lọ náà ní o, bó ṣe ń lọ nìyẹn ẹ lórí Àràbà TV. Bó ṣe ń lọ, mo wí pé alàgbà Fẹ́mi Fálànà, ìyẹn SAN, ó ti sọ̀rọ̀ lórí ìgbẹ́jọ́ tí olóyè Sunday Ìgbòho tó ń kojú lórílẹ̀‐èdè Kótónú. Kí ló ń tí alàgbà Fẹ́mi Fálànà sọ? Ó nítorí wípé ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà, ó ní pé a jẹ́ ìlú kan tó jẹ́ pé ìjọba wa ò ná ní òfin, bó bá ṣe wù wọ́n náà ṣe ń gbé ìgbésẹ̀ wọn. Ó ní ṣùgbọ́n ní Kótónú, wọn ò gbá rédèrèdè láàyè ń bẹ. Ìdí nìyẹn tí ìjọba orílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ tó fi yarí wípé a ní yọ̀ǹda Sunday Ìgbòho fún yín báwọn. Ó là ní yọ̀ǹda ẹ̀ fún yín. Ṣùgbọ́n àwọn Yorùbá bọ̀, wọ́n lẹ́nu oníkàn láti máa ń gbọ́ pọ̀n. Kí ló ń tí bàbá Fẹ́mi Fálànà sọ lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho? Ẹ gbọ́rọ̀ gangan lẹ́nu bàbá Fálànà.
Ọ̀gbẹ́ni Ìgbòho wá. Àti ẹ̀gbọ́n pé wọ́n ti gbé ọkọ̀ òfurufú lẹ̀ pé kán jù sínú rẹ̀ kó máa gbé wá sí Àbújá. Àwọn ìjọba Benin ń fi yé àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi yé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé òfin bẹ́ẹ̀ bí o, ilé ẹjọ́ là ń lọ o, láì lọlé ẹjọ́ wa a lè gbé Ìgbòho fún yín. Nítorí ìdí èyí ni ẹjọ́ yìí fi ń lọ nílé ẹjọ́ lọ́hùn. Bóde ti yẹ kó rí lábẹ́ òfin nìyẹn. Adájọ́ á wo ìbéèrè Nàìjíríà fínífíní, ìdí tẹ́ fẹ́ fi gbé wá sílùú ìyẹn tẹ́ fẹ́ fi kagbé kúrò ní Kútọ́nù kagbé wá sí Àbújá. Ilé ẹjọ́ ń wò fínífíní. Nǹkan tó fi Benin sọ nìyẹn, nǹkan tó fi Nàìjíríà náà wí nìyẹn o. Òun la fi bẹnu àtẹ́ lu bíjọba àpapọ̀ bó ti gbé ọ̀gbẹ́ni Nnamdi Kanu kúrò ní Nairobi tí wọ́n gbé wá sílùú wa pẹ̀lú pa. Òfin orílẹ̀-èdè Kenya ò gbà yẹn. Nítorí ìdí èyí, ìjọba Kenyatta kò tí ì lè sọ pàtó pọ́dọ̀ wọn náà ti gbé, nítorí nǹkan ìtìjú pátápátá ni lábẹ́ òfin. Ìjọba àpapọ̀ tó ń gbé Kanu wọlé pẹ̀lú pa, tó ń fẹ́ gbé Sunday Ìgbòho wọlé wa pẹ̀lú pa, ń gbòòdò ọ̀rọ̀ Abba Kyari, wọ́n ní ó máa lọ ilé ẹjọ́ o. Nǹkan tá a dẹ̀ wí fún ìjọba ńgbà tí Kanu ni pé ẹ bá gbé lọ ilé ẹjọ́ lọ́hùn, nítorí ẹ̀sùn tí ìjọba àpapọ̀ fẹ́ fi kàn lẹ́sẹ̀ ò pọ̀. Ń gbọ́dọ̀ ọ̀rọ̀ Ìgbòho, a ní rárá o, ẹ lè gbé wọ̀lú pẹ̀lú pa o, ẹ jẹ́ kó lọ ilé ẹjọ́ lọ́hùn. Tí ilé ẹjọ́ bá ní kẹ́ gbé wá sí Nàìjíríà, kò sí nǹkan tá a lè ṣe ń pa yẹn. Tó bá dẹ̀ ní ẹ lè gbé lọ, kò sí nǹkan tí ìjọba lè ṣe ń pa yẹn. Ṣùgbọ́n ìlú tó bá bọ̀wọ̀ fófin, ìlú tó bá bọ̀wọ̀ fọ́mọ ìlú rẹ̀, ó ní bá ti gbúdọ̀ ṣe gbogbo kìíní. Ń gbòde ọ̀rọ̀ Abba Kyari táwọn Amẹ́ríkà náà fẹ́ ń lu wọn, mo ní ẹ dúró, lábẹ́ òfin ẹ gbúdọ̀ mú lọ ilé ẹjọ́ o. Orí yẹn la wà lónìí. Ṣùgbọ́n ìjọba ò gbúdọ̀ ṣojú ojúṣàájú ti pọ̀ jù, kò dáa.
A dẹ̀ sọ fáwọn ọ̀rẹ́ wa, ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń Bẹ̀nẹ̀ lọ́wọ́? Nítorí ọmọdé ń gbọ́n, àgbà ń gbọ́n, la fi dálẹ̀ ẹ̀fẹ̀ kó ṣe fẹ́ nìkan o. Ó dàbí nǹkan tá a fi dá Kútọ́nù náà nìyẹn o. Nítorí náà la fi sọ fáwọn yẹn wa, ṣé ẹ rí bá ti ń ṣẹjọ́? Tó bá gbéyàn sí àhámọ́, a gbọ́dọ̀ máa ṣẹjọ́ rẹ̀ lójoojúmọ́ kó bá lè mọ ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin. Nítorí òfin ò fẹ́ ká fìyà jẹ nìkan kan láì nídìí. Ẹ má mú, ẹ má fi sí àhámọ́. Nǹkan tí ilé ẹjọ́ sọ nìyẹn. Ìyẹn dẹ̀ ti dòfin lónìí. Tí ìjọba fẹ́ yí yẹn padà, á padà ilé ẹjọ́ yẹn, à ẹ wá o, nǹkan tá a fẹ́ fi mú rèé o, ẹ fún wa láyè o, ẹ fún wa láṣẹ o, àbí kán lọ sí kóòtù àpíìrì pé ẹjọ́ tó ń dá mẹ́ kò tẹ́ wa lọ́rùn o, lọ́rùn o, nítorí náà ẹ bá yí padà. Ṣùgbọ́n lónìí adájọ́ ti sọ̀rọ̀, ó dẹ̀ ti dòfin. Ìta ń gbéyàn lọ lẹ́yìn oṣù kan tí ò sí pé a gbé lọ ilé ẹjọ́, tó já wọn ló ń lọ ilé ẹjọ́, ẹjọ́ ẹ fi wá lẹ. Òfin orílẹ̀-èdè Nàìjíríà ò gbà yẹn pé tó bá múyàn nírú ìlú bí Èkó àbá Àbújá, kò gbọ́dọ̀ kọjá wákàtí 24 tá gbọ́dọ̀ gbọ́ lọ lọ ẹjọ́. Tó bá jẹ́ àwọn ìgbèríko tí ò sí ilé ẹjọ́, kò gbọ́dọ̀ kọjá wákàtí 48, 48 hours. Ṣùgbọ́n bí wọ́n á gbéyàn sí àhámọ́, kọ́kọ́rọ́ ibi tó ń gbé sí wọ́n á jù sí kó wọ́n mọ̀ lọ́lọ́ tí wọ́n yí wọn dá. Nítorí à ń ṣẹrú, ìjọba ò gbúdọ̀ ṣàwọn ọmọ orílẹ̀-èdè wa bí ẹrú. Àwọn tó kó ń bàdàn lé Ìgbòho, wọn ò tí ì gbé wọn lọ ilé ẹjọ́. Nítorí ìdí èyí, a gbúdọ̀ kẹ́kọ̀ọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Benin. Ọjọ́ kejì tó mú Sunday Igboho àti ìyàwó rẹ̀ lọ gbé wọn lọ ilé ẹjọ́. Ìjọba dẹ̀ wò, ilé ẹjọ́ wò pé ìka tó bá tọ́ símú la fi ń romú, pé ìyàwó rẹ̀ kò dẹ́ṣẹ̀ ń lu wa, nítorí náà kó máa lọ ń lọ tiẹ̀, nítorí ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé. Ìwọ Sunday lọ dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá náà ká máa gbẹ́jọ́ rẹ lọ. Ń gbọ́dọ̀ ẹ̀yà àwọn lọ́ọ̀yà Ìgbòho wá sílé ẹjọ́ pé olúwa mi, lọ́dọ̀ àwọn ọlọ́pàá tẹ gbé yàn wá pamọ́ sí, wọ́n dé lọ́wọ́ àtẹsẹ̀ láì tí ìdájọ́ rẹ̀, láì tí ì sọ pé ó jẹ̀bi. Adájọ́ ní ọ̀rà kan gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n táyé á wà fún. Láti ìgbà yẹn wọn ò dé lọ́wọ́, wọn ò dé lẹ́sẹ̀ mọ́. So bó ti yẹ káwa náà máa ṣe ń lò wá nìyẹn, ká máa kẹ́kọ̀ọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú kékeré.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.